Jáde, a dúpẹ́ fún bàbá tó ti ara wọn jáde. Torí ọmọ tó bá ṣoríire tí ò bá honour àwọn òbí ẹ̀, ó lè má pẹ́ nínú ọ̀la. And there is no way we can talk about this achievement without talking about her father, her mom, and her siblings. One of the things about her, wọ́n cherish àwọn òbí wọn, wọ́n dẹ̀ cherish family wọn. Èmi náà wá dúpẹ́ lọ́wọ́ oore ọ̀fẹ́ tí mo rí gbà ní a fẹ́ ṣe bí ní orúkọ ti bàbá, ní orúkọ ti ọmọ, ní orúkọ ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Kí mọ́tò nǹkan tó lọ́wọ́ yín.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá, ní gbogbo Ẹ ṣé o.
Daddy, the next one is the car.
Move back now.
In the name of the Father, of the Son, and of the Holy Ghost. Ọlọ́run, a dúpẹ́ pé ẹ̀yin lẹ ṣe yìí. Ẹ̀yin lẹ ṣe yìí. Ẹni tó fẹ́ dáṣọ fún èèyàn tó ń bẹ̀ la máa wò. Ẹni tó bá jẹ́ solution fún àìmọye èèyàn tí Ọlọ́run ń lò as solution fún àìmọye ayé àwọn ènìyàn. Tí kò bá sí result láyé ẹni náà, insult ni ẹni yẹn jẹ́ sí àyànmọ́. God has done this for you. Alongside with this, to celebrate your birthday, you will live long to eat the fruit of your labor. Olè ara ò ní já yín, olè ẹ̀mí ò ní já yín, ẹ ò ní mọ sàárè ọmọ, ibi ò ní wọlé yín, lórúkọ ti bàbá, ti ọmọ, ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ẹ tún fẹ́ ra next time, ó gbé bàálù yẹn.
Kúrò, we are doing fireworks now, please. Excuse me. Ẹ jọ̀ọ́, ẹ ṣe fireworks.
The only thing that can terminate insult is your result. And that's why we are here to ask me why was I prostrating for her. Àwọn àgbà àdúgbò wọn ni mo dàgbà sí. Gbogbo kọ̀rọ̀ àdúgbò wa ní jàǹkàrà ẹ̀ àgbàdo. So, mommy, thank you so much. I appreciate you. We pray, ma. Mommy, ẹ gbàdúrà fún wọn. Èmi ti gbà ti bẹ̀rẹ̀ yẹn gbàdúrà.
Olúwa Ọlọ́run Olódùmarè. Ọlọ́run ní tí ò bá ṣe kó òun kọ́lé.
Àmín Jésù.
Ẹni tó bá ní kí ló dé? Ṣé àwọn ọgbà tó bẹ̀rẹ̀ iṣẹ́? Nígbà tó ń ra, ta ló mọ̀? Àwọn ìyá àti bàbá yẹn la lè bí. Ìgbà tó di báyìí tán lè mí mọ̀ ẹ̀. Àní ṣé yẹ kó ṣóun ní ṣá ṣé yẹ kó yẹ. Gbogbo ẹ̀ tó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Àṣẹ ti gùn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah.
Àṣẹ o.